Ayé. QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ǹjẹ́ ká máa kí n pé ẹ káàbọ̀ sí iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. A sọ fún pé ní abala yìí, people's opinion, irú ọkàn táwọn èèyàn ti fi ṣọwọ́ sí wa, òun náà ní nǹkan tó jẹ́ pé a máa gbé yẹ̀wò lásìkò yìí. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé mo máa ń tẹnu mọ́ kinní kan pé ọkùnrin tó ń sun rárá fọkùnrin, akọ́ṣẹ́ lonítọ̀hún ṣe o, ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Ẹ já lọ lórí ètò yìí. Apá abo ní ká ti mú náà, apá abo ní ká ti bẹ̀rẹ̀ o. People's opinion ta lẹ́yìn, ibi tá a máa yà sí ó máa dọ́gbọ́n pọ̀ díẹ̀ o. Ẹ já bẹ̀rẹ̀ látàpá bíná.
Àti Dallas ní Texas ni èmi ti ń sọ̀rọ̀. Mo dẹ̀ kí yín gan ni pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn. Iṣẹ́ yín yẹn, mi tiẹ̀ morúkọ tí mo fẹ́ fún bẹ́ẹ̀. Mo mọ̀ pé bí ògo ti ń jẹ́ tọ́lọ́run, Ọlọ́run á da amúlẹ̀ṣẹ̀ yín dàgbà sí i, á dẹ̀ lọ́ra ẹ̀mí yín, ẹ̀ ní tẹ̀síwájú tó péye lágbára Ọlọ́run, torí iṣẹ́ tẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn ó lágbára gan. Ọlọ́run dẹ̀ nípa làákàyè yín àti ẹ̀yin àtàyè bọ̀bọ̀ àti the other person bẹ̀mí. Kó máa dùn mí kémi òun lè kó máa dùn mí kémi òun lè meet up tí n bá fẹ́ pè. Ok náà, jẹ́ kí n fi yẹn sílẹ̀. Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ sọ fún ẹ ṣe rí bàbá Mohbad. Mi understand. Mo kàn wo ẹ̀yin tọ́lọ́run kàn ń lò fún ọ̀rọ̀ bàbá yẹn, social media, bàbá yẹn, social media. Tí social media bá dákẹ́ lórí ọ̀rọ̀ Mohbad, ẹ bìlí bàbá yẹn á ṣẹ̀wọ̀n last. Ṣe rí, tí ẹ bá ti rí case tó bá ti rí bẹ́ẹ̀ ní Nàìjíríà, kẹ́ mọ̀ pé the opposite party ó ti ní ọwọ́ ìjọba nínú. Ṣẹ́rí tó bá dẹ̀ ti lọ́wọ́ ìjọba nínú, ṣẹ́rí Nàìjíríà, they can manipulate. Wọ́n máa ń mọ aburú ṣe gan. Ṣẹ́rí tó bá gbé narrative sílẹ̀ báyìí, ẹni yẹn á ti dẹ́wọ̀n tán kó tó máa jẹ̀ka wípé ayé òun lélẹ̀, kí ló dé tóun dákẹ́ báyìí? Ṣe rí ọ̀rọ̀ tí ìyá Mohbad wá sọ yẹn nísìnyí, àwọn opposite side, all this Wunmi sector, wọn ò dákẹ́ o. Gbogbo Wunmi sector, wọn ò dákẹ́ o. Gbogbo àwọn tí Wunmi tó Wunmi gangan kọ́ ló ń ṣiṣẹ́ yìí o, àwọn alágbára ni o. Ọba Elégùṣì tán sọ yóò mọ́ o. Elégùṣì òun ló ní Lagos State, òun ló ní federal o. Òun àti Tinubu wà ní, òun àti Sanwó-Olú wà ní wọn o. Ọ̀rọ̀ wá rí bó ṣe rí yìí nísìnyí, wọ́n kàn manipulate, wọ́n kàn ṣoríṣiríṣi náà. Nǹkan tó wá ní kí ìyá Mohbad wá sọ, ìyá Mohbad yẹ, mo mọ̀ pé bí ògo ti ń jẹ́ tọlọ́run, á jẹ ìyá ẹ̀ látàyé dọ̀run, nítorí òun náà rí as tools tí wọ́n fẹ́ máa lò fún màá yẹn nísìnyí. Kí la fẹ́ fi sọ wípé nǹkan tó ní kí ìyá Mohbad lọ sọ, ṣé wọ́n ti ní set up lórí ẹ̀? Wọ́n ti plan everything sílẹ̀, because ajá tó bá lẹ́ni lẹ́yìn á pa ọ̀bọ o. Ọ̀rọ̀ Wùnmí tá ọ̀rá ń sọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, ọ̀rọ̀ tí ìyá Mohbad wá sọ síta yìí, tó bá jẹ́ wípé wọ́n ti lọ plan oríṣiríṣi kan, wọ́n ti gbé gbogbo ọ̀nà yẹn, wọ́n ti tó kalẹ̀, tó jẹ́ kébi tó máa gbà the end of the day, kí bàbá Mohbad kó tó sọ anything, ó ti máa late. Ẹ bá bàbá Mohbad sọ̀rọ̀. Wùnmí, gbogbo eléyìí tí ìyá Mohbad wá sọ síta yìí, gbogbo nǹkan tó wá sọ yẹn, wọ́n manipulate, wọ́n try ni o. Eléyìí tó tún wá sọ yìí, tí bàbá Mohbad bá lọ dákẹ́ àbí tó bá wá nǹkan ṣe sí, ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tó fẹ́ lò fún nìyẹn, torí each day, each time ni wọ́n ń wo ọgbọ́n tí wọ́n fẹ́ dá. So kí bàbá kó assume wípé àwọn government tí Elégùṣì fẹ́ lò, àwọn ni wọ́n ní set up yẹn. Kò jẹ́ iṣẹ́ tó ń bá ìjọba jà tó máa ń win. Ẹ jẹ́ kí bàbá yẹn understand. Èmi fẹ́ sọ yẹn fún yín, kẹ́ sọ fún mo dẹ̀ mọ̀ pé onílàákàyè ní ẹ máa fọgbọ́n gbé nǹkan tí mò ń sọ yìí náà. Ẹ bá bàbá Mohbad sọ, tára lẹ́ni bá lẹ́nu, a máa ń lẹ́sẹ̀ ní o. Téèyàn bá dákẹ́, tara a bá dákẹ́ o. Àìlè sọ̀rọ̀, ìbẹ̀rẹ̀ orí burúkú ni.
Ni o, ó máa ní láti máa sọ̀rọ̀ náà o. Kí ni ká wá ṣe pẹ̀lú àwọn Bukky Jesse tó fi gbogbo ayé wọn jà? Ẹ wọ ọmọbìnrin yẹn, ẹ imagine, abiyamọ gidi tó jẹ́ kí gbogbo ọwọ́ táyé bá gbé ní burúkú lórí, Ọlọ́run ní jẹ́ kó ṣe. Ẹ wo ọmọbìnrin wọn wá ló ń sọ̀rọ̀, ó ń ṣe pé ó ń ṣe gbogbo àwọn olórí burúkú tán bímọ tí wọ́n tán fà máa bẹ́ ẹ. Kí ni ìyàtọ̀ Liam lọ́wọ́ ìyẹ́ àti ìmọ́lẹ̀ lọ́wọ́ bàbẹ́ ẹ̀? Ẹ̀ ń ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀rí páyé ṣe, ẹ̀rí páyé burú ṣá. Báwọn leaders wa ṣe ń ṣe nìyẹn. Gbogbo wọn wá mọ́mọ́ ọlọ́mọ, wá fi bọ, wá lọ mú, wá fi bọ orí fọ́mọ tiwọn. You gbogbo nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà tó ní kálukú dákẹ́ torí pé àwọn ti fún ìwé wọn nípìn nínú ẹ̀, kò lè kàn wọ́n, and they kept quiet. Ẹ̀jẹ̀ dẹ̀ ń ṣàn lójoojúmọ́. Tó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá. Wọ́n dẹ̀ ti gbàgbé pé orí òjò rí. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún bàbá Mohbad, ìyá Mohbad yẹ bó ṣe máa dàbí abirùn nìyẹn tó máa fi lò, tó máa bayé jẹ́, tó máa fọ̀run ṣèlè jẹ́ o. Ó tọ́ mo sọ fún yín, bọ́yìí máa lò náà lọ́ ṣe lò bọ́yá abirùn ni o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Hello, Alhaji Quadri Hamzat, ẹ kú ọjọ́ mẹ́ta o, ẹ kú rìn ọjọ́, ẹ káàbọ̀ o, ẹ kú gbogbo ìgbà wa o. Gbogbo ilé ńkọ́ o? Àyè bọ̀bọ̀ ńkọ́ o? DJ Basje ńkọ́? Iṣẹ́ bá wa gbúrò Àdùfẹ́ Akéwì o. Ẹ̀yin náà ṣe àlàáfíà lẹ́wà o. Gbogbo àwa ẹbí QH Radio ńkọ́ o? Ẹ bá mi máa kí gbogbo wọn o. Alhaji, number one ọ̀rọ̀ mi, mo fẹ́ bẹ̀rẹ̀ lórí ìyá Mohbad. Ṣe rí ìyá Mohbad, aláya gbígbẹ bíi slippers tó ti jẹ mẹ́sì àwọn mọ́là, tó sorí nandere bí orí ẹyẹ àti òró yìí. In fact, táwọn bá rí mọ́tò gbé, ó yẹ ká lọ fi wheelbarrow gbé, ká lọ trash ẹ̀ sínú igbó kan. Kò yẹ ìyá Mohbad, kò yẹ lẹ́ni tó ń gbé láàrin ìlú rárá rárá. Olórí burúkú tó sọrùn bẹ́ẹ̀ ọrùn ewúrẹ́ ògúfe. Ó ṣẹ̀ wá sọ pé òun ò lè jẹun, òun ò lè mú, òun ò rí lè sùn, títorí pé Bukky Jesse ti ṣó ilé òun. Kò lè jẹun, kò lè wo. Ó lọ síbi birthday, ó lọ ń jẹun bẹ̀. Ó lọ síbi birthday Liam, òun pẹ̀lú Wùmí jọ lọ ń ya fọ́tò, ó ń jẹun bẹ̀. Ọmọ ẹ̀dẹ̀ wà nínú mọ́ṣúárì. Ó yẹ ká lọ fi wheelbarrow gbé bí arọ, kán jù ú sínú dustbin ni, kán lọ wánú gbòbí kan wàá dànù sí. Kò yẹ láàrin obìnrin tó ń gbé láàrin ìlú ní ìyá Mohbad yẹn. Ọ̀rọ̀ tiẹ̀ lọ bá yẹn. Ọ̀rọ̀ ya Ẹsábọ̀dù ní tiẹ̀, olórí burúkú ẹ bá ti ń wá olórí burúkú ayé, olórí burúkú ọ̀run ní lóbìnrin. Ẹsábọ̀dù òun ní kán lọ mú. Òun yìí ló kọ́kọ́ bọ́ síta tó bú ọba Ẹlẹ́gùsì, tó bú Wùmí. A mọ̀ pé iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe o. Ọba Ẹlẹ́gùsì ti gbowó fún, ṣùgbọ́n gbogbo àwọn tó bá ti gbowó lórí ọ̀rọ̀ Mohbad yìí, tó fi ń tako ọ̀rọ̀ ká má rí justice fún Mohbad, tó fi ń tako ọ̀rọ̀ bàbá ẹ̀, owó òun máa há wọn lọ́fun ni. Kò sí bọ́kọ́wọ́ òun pọ́nkọ́ mọ́ gba owó, ó máa tú mọ́ wọn lórí ni lágbára Ọlọ́run Ọba. Gbogbo ọmọ tí gbogbo wọn bá ti bí báyìí, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad ló máa ṣẹlẹ̀ sí gbogbo wọn. Ojú ara wọn náà máa fi róòkù ọmọ wọn lágbára Ọlọ́run, ojú ara wọn. Ọba Ẹlẹ́gùsì ní tiẹ̀, ó ti ń lọ sínú ìwé Punch, ó lọ sínú ìwé ìròyìn, ó lọ sórí rédíò, ó ń pariwo kiri, ó lọ sórí Facebook. Gbogbo eléyìí tó ti ń ṣe alálà ńlá ẹ̀, kò sí gbogbo àwọn tó kó jẹ tó bá ti mọ̀ pé ó dá lójú pé kì í ṣe òun lòun ní Liam, kó jẹ́ kán ṣe de DNA test ẹ̀, kó gbé ara ẹ̀ sílẹ̀, kán gbé Liam sílẹ̀, kán ṣe DNA test wọn, kán jọ ṣe DNA test àwọn méjèèjì. Lórí Ìyábọ̀ Òjó ní tiẹ̀, Ìyábọ̀ Òjó, ayé àwa aláyé ń bàjẹ́ mà ní Ìyábọ̀ Òjó. Àwọn ọmọ àlè, ara àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá mà nìyẹn, ọmọ àlè gidi tó jẹ́ pé ilé ibi tó bá ti ń tòrò ló ń dàrú káàkiri. Òun ló Ìyábọ̀ Òjó ló rán bàbá Gèṣà, òun ló rán láwọn. Ṣùgbọ́n orí bàbá Gèṣà á béèrè lọ́wọ́ ẹ̀. Orí Mohbad náà tán bá jẹ tán bá mú tó ṣẹ̀ wá gbẹ̀yìn Mohbad ń bẹ́ bọ́ jẹ́ báyìí, orí ẹ̀ máa bá wọn jà, torí Mohbad ó lọ sọ́dọ̀ ọkọ Ìyábọ̀ ní London. Gbogbo nǹkan tó ń ṣe Mohbad pátápátá ló Fún ọkọ Ìyábọ̀, ẹjọ́ ìrànlọ́wọ́ wo ni Ìyábọ̀ àtọkọ ẹ̀ ṣe fún Mohbad ìgbà tó wà nílé ayé? Orí Mohbad máa bá gbogbo, ó máa bá gbogbo wọn jà ní, àti Ìyábọ̀ àtòun pẹ̀lú ọkọ ẹ̀ ṣe pọ̀ lóko òye náà ló ń jẹ́. Orí ẹ̀ máa bá wọn jà ní, torí kí pọ̀ lóko òye ọkọ Ìyábọ̀ kó lè ran Mohbad lọ́wọ́ ló jẹ́ kó tú gbogbo ẹ̀dùn ọkàn ẹ̀ tó jẹ́ kó tú sí i fún. To the extent tọmọ yẹn lọ London tó ṣe tó ní kó kí pọ̀ lóko òye kó gba ọkọ Ìyábọ̀, tó ní kó gba ọlọ́pàá tí ń kó máa guide ẹ, tọmọ yẹn á máa rìn tá máa wò fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ bíi pé wọ́n fẹ́ bò ó múlẹ̀ yìí látẹ̀yìn. Kò sí kankan tọkọ Ìyábọ̀ tó rí ṣe sí. Ọlọ́run máa dá gbogbo wọn, á dá wọn lẹ́jọ́ lórí bàbá Mohbad àtòun àti ìyá Mohbad tó sọ pé bàbá Mohbad ló gún Mohbad lọ́bẹ pa. Tí bàbá Mohbad tí ò bá ti lè sùn ìyá Mohbad sí kóòtù, àjẹpọ̀ kù sọ́wọ́ ẹ̀, torí ó kàn ó ń bọjọ́ wájú ẹ̀, ó ń bọjọ́ wájú bàbá Mohbad bá ó ń bàjẹ́. Wọ́n ní bàbá Mohbad pé ó ń ro tọmọ tí ìyá Mohbad bú fún. Ṣé ìyá Mohbad rò pé òun bímọ fún nísìn nígbà tó bẹ̀rẹ̀ sí ń ba gbogbo ìyá tó ń ba bàbá Mohbad tó ń bàjẹ́ káàkiri? Ẹ mọ̀ pé gbogbo ayé ló ti gbọ́rọ̀ ẹ báyìí, gbogbo ayé. Ó kàn nǹkan tó kàn dùn mí ni pé, tí ò kàn dùn mí lọ́rọ̀ wọn ni pé nǹkan tí Wùmí tó ṣe fún bàbá Mohbad, òun nìyá Mohbad rọra fi sí style sọ síta yẹn. Kò fẹ́ dárúkọ Wùmí ni, òun ló jẹ́ kó lọ mọ́ bàbá Mohbad lẹ́sẹ̀. Bẹ̀tì wọ́n ní lówe lówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló ń jọ, ọ̀mọ̀ràn ló mọ̀ díẹ̀. Téèyàn tá a bá ti mọ̀ nísìn, á ti mọ̀ pé nǹkan tí Wùmí ṣe sí Mohbad, òun ló wé mọ́ bàbá Mohbad lẹ́sẹ̀ yẹn. Ebi ó pẹ́ mo ti sọ fún yín pé Wùmí wá farahàn mí ní ojú oorun pé wọ́n gún un pa ni, pọ̀ bẹ́ẹ̀ má kan ẹ̀jẹ̀ pé òun ni Wùmí fi gún òun pa. Ṣé wàá rí báyìí? Ṣé ẹ rí ibi tí tọ̀rọ̀ mi? Ẹni bá ti gbọ́ mọ̀ báyìí á ti mọ̀ pé ọ̀bẹ ni Wùmí tó fi gún Mohbad. Ọ̀rọ̀ DNA test, ṣèbí Aláròyé ti gbé báyìí tán ni wọ́n fẹ́ fún níwèé, ó dẹ̀ máa ṣe DNA test yẹn dandandan. Nǹkan tó kàn dùn mí ni pé ọlọ́mọ jẹ́ kán bá yí ọmọ yẹn jẹ́. Wọ́n tẹ̀ tí ń bá yí ọmọ yẹn jẹ́ báyìí láàárọ̀ kùtù ayé ẹ̀, wọ́n ti ń bà jẹ́. Ńgbà tó bá lọ ṣe DNA test ọmọ báyìí tí ò kì í ṣe ìmọ́lẹ̀ ló ní ọmọ, tọ́ba ẹlẹ́gùsí dẹ̀ tún ti reject ọmọ báyìí, tó tún ti fọmọ wé, tó tún ti fọmọ emú ọmọ wé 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 Bella Shmurda báyìí. Ọdún àmàkàn tẹ̀lé mọ́, ṣé wọ́n á wá rọ́mọ, wọ́n á wá rí èèyàn gba ọmọ yẹn nígbà bá yá báyìí? Wẹ́ àmà tiẹ̀ mọ̀ bóyá Bella Shmurda náà ló lọ́mọ, torí tí ò bá ń ṣòun náà ló tún lọ́mọ, kò lè máa pọ́ kúbẹ́kúbẹ́kúbẹ́ lábẹ́ wọn, torí òun ló ṣagbátẹrù gbogbo birthday tó ṣe fún Mohbad nísìn. Bella Shmurda òun ló ṣagbátẹrù wọn tí gbogbo wọn jíjà ẹ tán jójó ìyá káwó, tí Wùmí gbọ́n rí lelelele bí orí aláǹgbá tó ń gbárí mọ́ ọmọ ògiri, torí ẹ fẹ́ jábọ́ lórí ẹ̀. Ẹkún ọ̀la gbogbo wọn náà ti fi ń ṣayọ̀ ẹkún ọ̀la. Ẹni tọkọ̀ ikú náà nìyẹn, ẹni tọkọ̀ ikú nìyẹn tán gbọ́kọ sínú mọ́ṣúárì, àti ìyá Mohbad àti Wùmí. Ọlọ́run máa jọ na gbogbo yín lẹ́gba ni, àti Bella Shmurda ọ̀rẹ́ ọ̀dàlẹ̀. Ọlọ́run máa na gbogbo yín, Ọlọ́run máa na gbogbo yín lẹ́gba. Idà Ọlọ́run máa jẹun lórí yín, idà tá rẹ fẹ́ jẹ ó máa jẹun lórí gbogbo yín. Gbogbo yín tá bá ti mọ̀ nínú òkú ọ̀nà tí Mohbad tó gbà kú, gbogbo yín ẹ máa fẹ́ra gbẹgbẹ Olódùmarè ni. Bẹ́ẹ̀ ni, àti dàrósà o, àtàdúrà o, àti gbogbo yín o, gbogbo yín tẹ́lẹ̀ wà lélẹ̀ lọ́jọ́ yẹn, gbogbo yín tẹ́ bá ti mọ̀ ní ìmọ̀ ikú Mohbad, tẹ́ mú ọ, tẹ́ mẹ́mi ọmọ yín, tẹ́ dá lé gbodò, tẹ́ jẹ́ nǹkan tó lọ́rùn wálé ayé wá ṣe, tẹ́ jẹ́ kó ṣe. Idà Ọlọ́run máa jẹun lórí gbogbo yín ni, idà tá a rẹ fẹ́ jẹ àfẹ́yíká iná. Bẹ́ẹ̀ ni, àfẹ́yíká iná bí koríko orí létí ń gbẹ, bí ìgbìtà tẹ̀rẹ́, bí ìṣẹ́yún obìnrin. Bẹ́ẹ̀ láyé gbogbo yín máa rí gbẹ̀yìn. Gbogbo àyájọ́ tí mò ń pè inú Báìbù ní gbogbo ẹ̀ wà inú Báìbù. Ọlọ́run gan ló ní ọfọ̀ lọ́wọ́. Ọlọ́run ló ní àfọ̀ṣẹ. Bẹ́ẹ̀ ni, bí mo ṣe fi taratara tí mo ṣe fi ń sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún gbogbo yín, torí ẹ jẹ́ ká gbádùn lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ̀yin gan ẹ̀ ní gbádùn, ilé ayé yín ò ní rójú mọ́, ọ̀nà yín ò ní sun ọ̀mọ́. Gbogbo ẹ̀yin tá lọ́wọ́ nínú òkú ọmọ yín, ìyá Mohbad, tó bá ti lọ́wọ́ nínú òkú ọmọ ẹ̀, wọ́n gan wàá fara gbẹgba nínú ẹ̀, wàá fẹ́ra gbẹgba. Ó ṣẹ̀ wá kígbe tó báyìí pé Bukky Jesse fẹ́ pa ẹ́ o, Bukky Jesse fẹ́ pa ẹ́ o.
Ariwo ẹ wà lẹ́nu ẹ nígbà tó ń lé ọmọ ẹ kiri, tọmọ ẹ mú lẹ́tà lọ ṣe ṣàgọ́ ọlọ́pàá tó kọrúkọ ọba Ẹlẹ́gùṣì sí. O kígbe tó síta pé ọba Ẹlẹ́gùṣì máa fẹ́ pa ẹ́ lọ́mọ o, pé ọba Ẹlẹ́gùṣì máa fẹ́ pa Mohbad mọ́ ẹ lọ́wọ́ o. Ò ráruwo yẹn pa nígbà yẹn. Ariwo pé Bukky Jesse ṣò ilé ẹ̀ kó fẹ́ pa ẹ́ ló ń gba ìgbé rárá làrá ń ké wọlé. Ìgbé ló máa kékú lágbára Ọlọ́run. Ìwọ wèrè abiyamọ yìí, lágbára Ọlọ́run, tó bá jẹ́ pé lóòótọ́ lèèyàn tún lé ayé wá, oṣù ká mọ kò ní bọ́ sàkàtà ẹ mọ́. Ìwọ ìyá Mohbad, oṣù ká mọ kò ní bọ́ sàkàtà ẹ mọ́. Bọ́mọ ẹ ṣe wà ní mọ́ṣúárì tó ò ní tara ẹ̀, tó tún o ṣe birthday, ìwọ fúnra ẹ ṣe birthday, Liam ṣe birthday, òkú ọmọ ẹ dẹ̀ wà ní mọ́ṣúárì. Èmi ò ríro abiyamọ bíi tiẹ̀ rí o. Àjẹ́ abiyamọ, àjẹ́ abiyamọ. Ọlọ́run ló máa bá ti yín jẹ́ ní kọ̀ọ̀kan lóò ní fire fún gbogbo yín. Ẹ̀yin olórí burúkú wọ̀nyí, ẹ̀yin olórí burúkú wọ̀nyí, ẹ̀yin olórí burúkú wọ̀nyí, Ọlọ́run ló máa bá ti yín jẹ́. Aláìjẹ́, má bínú jàre. Ẹ jọ̀ọ́, ẹ bá mi play gbogbo record voice note mi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ people's opinion lẹ́ni, torí ó pẹ́tẹ́ ti play people's opinion. Àmọ́ àdẹ̀mọ́ ìkan tá wa tá à ń ṣe people's opinion, àmẹ̀ṣẹ̀ tá a ṣe tẹ̀ fi play wa. Ẹ má bínú o, ẹ ṣé o, ó dìgbà kan náà, ó dàbọ̀.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀.
Ẹ kalẹ́, Aláàjì. Ẹ kú ètò ẹni, ẹ sì kú iṣẹ́ ni, ẹ kú òpin ọ̀sẹ̀, ẹ tún kú ìpalẹ̀mọ́ ọ̀sẹ̀ tuntun. Àní ṣe lásán. Ẹ Aláàjì, mo fẹ́ ẹjọ́ òun ni mo fẹ́ sọ, mo fẹ́ kẹ́ kọ sílẹ̀, kẹ́ bá a béèrè lọ́wọ́ bàbá àmọ́lẹ̀. Ẹ màmá mi àti bóyá láti UK ọ̀sọ́ lọ́wọ́ láti US, màmá Antonia, wọ́n pe orúkọ ọmọ yẹn Liam, Liamed àbí nǹkan ni wọ́n pè é. Ẹ jọ, mo bẹ̀ yín ni, ẹ bá wa bèrè lọ́wọ́ bàbá àmọ́lẹ̀ pé sáwọn ló sọ orúkọ ọmọ yẹn ni àbí bó lórúkọ yẹn ti jáde wá, because mo sábà mọ̀ pé bàbá àmọ́lẹ̀ wòlíì ni wọ́n, KNS ni wọ́n ń lọ. Gẹ́gẹ́ bí mo ti lọ wo story wọn, KNS ni wọ́n. Mo sì ti wo fídíò kan náà tó yẹ pé mo rí ìmọ́lẹ̀ tó lọ church, tó lọ sọpẹ́ kó tó kú yìí, kó tó ṣaláìsí, báyà ńgbà tó ti UK dé or something like that. Mi mú trip tó lọ sọpẹ́ nínú church. Mo wo ìsìn yẹn, service yẹn. Ẹ jọ, ẹ bá wa béèrè lọ́wọ́ bàbá àmọ́lẹ̀, sáwọn ló sọ orúkọ yẹn ni, àwọn ló fún ìmọ́lẹ̀ lórúkọ yẹn yí pé kó sọmọ ni, àbí ìmọ́lẹ̀ ló sọ orúkọ ọmọ yẹn fún rẹ̀, àbí Wùmí? Ẹ jọ, ẹ bá wa béèrè. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ bá wa pè bàbá àmọ́lẹ̀, kẹ́ bá wa béèrè orúkọ yẹn, sáwọn ló sọ, ìdílé Alọ́ba ló sọ orúkọ yẹn ni, àbí wọ́n kẹ́ ẹ̀, àbí Wùmí ló sọ orúkọ yẹn? That is number one tí mo fẹ́ sọ lálẹ́. Sẹ́rí number two lórí ètò tí a ṣe lẹ́nu ìṣẹ̀tẹ̀gbẹ́ wa. Sẹ́rí wọ́n ní ajẹgbodò wọ́n ń wẹ́ni rìkúnra wọn. Àwọn ò jẹ ìjẹkújẹ, àwọn ò jẹjẹkújẹ, akọ àwọn ò jẹ oúnjẹ ìdọ̀tí, a sì jẹ oúnjẹ ẹ̀gbin. Àwa ń fẹ́ ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ làwa ń torí ẹ̀ láà lè sùn, láà lè wo fún, torí kì í ṣe bàbá àmọ́lẹ̀ gangan là ń tẹ̀lé, kì í ṣe bàbá àmọ́lẹ̀, kì í sì ṣe ìyá ẹ̀, ìyá ẹ̀ kọ́ là ń tẹ̀lé. A sì tẹ̀lé Wùmí ní QH Radio. Àwa ń ṣe tiwa lórí ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ làwa ń torí ẹ̀ ṣe gbogbo ohun tá à ń ṣe, tá à ń sọ̀rọ̀, tá à ń ṣe gbá, tá à ń náwó, tá à ń nára. So ti yé ohun táwa ń torí ẹ̀ ṣe ni kí wọ́n lè máa gbọ́ dáadáa, kí wọ́n gbọ́ wa, kí wọ́n tún tún wa gbọ́, kí wọ́n gbọ́ wa, kí wọ́n tún tún wa gbọ́. Rédíò yìí kì í ṣe fún bàbá àmọ́lẹ̀. Ẹ delegate iṣẹ́ yìí fún bàbá àmọ́lẹ̀, fún Alọ́ba. Ẹ delegate iṣẹ́ yìí fún Ìmọ́lẹ̀ lẹ delegate ìṣe justice for Mohbad, kì í ṣe justice for bá Alọ́ba. Ìmọ́lẹ̀ lẹ delegate ṣiṣẹ́ fún tí gbogbo àná sì ń wá òtítọ́, tá a sì rí i pé òtítọ́ ló máa lékè. Ohun táwọn àtúrẹ́ kí wọ́n lè gbọ́ wa, kí wọ́n tún tún wa gbọ́ dáadáa lálẹ́ yìí, kí wọ́n tún tún wa gbọ́ dáadáa, kí wọ́n gbọ́ wa dáadáa all over the world. Ibí yìí ọ̀dà lè wà, àmọ́ òǹkálùkù mọ ìwọ̀nba rẹ̀, òǹkálùkù mọ sáìsì rẹ̀. Apárò kan ga jù kan lọ lọ́dọ̀ tí wàá mi báyìí. Gbogbo wa nǹkan kan náà ni, bàbá, ìyá, gbogbo wa family ni gbogbo wa. Bẹ̀ tí ọ̀dọ́ tí wọ́n lọ́hùn yẹn, tẹ bá ń gbọ́ wótò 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 ni wọ́n ń ṣe. Sotiye wọ́n ti wò ó, wọ́n ti gbọ́ rédíò yìí, wọ́n ti gbọ́, wọ́n ti wo YouTube, wọ́n ti wo live, wọ́n ti tẹ̀lé live tá à ń ṣe lórí rédíò, wọ́n ti lọ wo YouTube pé àwọn eléyìí wọ́n fúnra wọn ní ọ̀wọ̀, wọ́n sì ń respect ara wọn, wọ́n sì ń gbéra wọn, wọ́n akóra wa, à ń gbéra wa rìn ni, àfẹ nìkan lẹ̀ sẹ́yìn, à ń béèrè ara wa. Bóyá yẹn ló ń dùn wọ́n, bóyá yẹn ló ń dùn wọ́n ni wọ́n fi ń sọ pé bàbá àmọ́ là ń support. Ìyẹn tó kọjá lọ. Ṣẹ́rí lórí ọ̀rọ̀ ìyá àmọ́lẹ̀, torí girama ti ní pé ká má pè ní àǹtí Bọ́sẹ̀ ni wọ́n ní pé ká máa pè pé kì í ṣàbíamọ. Ṣẹ́rí ìyá yìí, mo fẹ́ ká jẹ́ kẹ́ tún wo, ká tún wo ọ̀rọ̀ tó ń sọ. Kò fẹ́ kú, that is number one. Kò fẹ́ kádùrà náà kú, number two. Kò sígbà má kú ò ní kú, kò sígbà tí má kú ò ní kú. Aláàjì, sẹ́rí àwọn tó ń kọ script fún pé kó máa lọ kà jáde, ìyá yìí ti mọ ohun tó ṣẹlẹ̀, ó mọ ìjìnlẹ̀ ikú ìmọ́lẹ̀, ó mọ ìjìnlẹ̀, ó mọ gẹ́gẹ́ bí ẹ jẹ́ kí n pè báyìí, from Genesis to Revelation of ohun tó pa ìmọ́lẹ̀, ìyá yìí mọ̀. Bẹ́ẹ̀ kò fẹ́ kú, kò fẹ́ kádùá náà kú. Spain ti sọ̀rọ̀ wípé àdúrà ni wọ́n lè béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Àdúrà ni wọ́n lè béèrè lọ́wọ́ rẹ̀, gẹ́gẹ́ bí Spain ti sọ pé àdúrà ni wọ́n lè béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀ lókè, because ọlọ́lọ́ bá wọn lókè ńgbà tàríwó wà. Ìyí ẹ̀ sì ti mọ̀, àdúrà ti máa sọ gbogbo kíní ẹ̀. Wùmí gan ti sọ fún ìyá, bàbá wọn nìkan ni ò tí mọ̀. Bàbá náà lè sì ti mọ̀, kóra gbé sára kó máa wò wọ́n pòkè, kí ọba yẹn lọ dúró dè wọ́n pé penalty, a máa gbá penalty, a máa gbá penalty, a máa gbé bọ́ọ̀sì penalty. Gẹ́gẹ́ bí Prime Boy ti sọ, ó ní wọ́n ti gbá penalty tiwọn, wọ́n ti gbà sígbó, wọ́n ti gbà lọ sí throwing. Wọ́n kàn gba ogun bọ́ọ̀lù lọ sí throwing ni. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ, wọ́n ń sọ̀rọ̀ sí ajáde apẹ̀rẹ̀ ni mo lè pé. Ìyá àmọ́lẹ̀ ń sọ̀rọ̀ sí ajáde apẹ̀rẹ̀, kò mọ̀ pé àwọn ọlọ́pọlọ ó wà. Àwọn ọlọ́pàá wa náà mọ ohun tó yẹ kí wọ́n ṣe. Wọ́n kàn bí ń dà pé ariwo tí àwọn èèyàn ń pa nù jẹ́ káwọn ọlọ́pàá náà ṣe anything. Ẹ jọ aláàjì sẹ́rí ìyá yìí, ìyá àmọ́lẹ̀, ìyá àmọ́lẹ̀ yìí, ìyá àmọ́lẹ̀, mo tuntun pè lẹ́ẹ̀kan sí i. Ó mọ from Genesis to Revelation of this matter. Ikú tó pa ìbọn lẹ̀, ó mọ̀ ọ́ bẹ́ẹ̀. Kò fẹ́ kú, one, kò fẹ́ kádúrà kú, two, gẹ́gẹ́ bí wọ́n ti ń sọ, ẹ mọ̀ pé àti ẹ bá a ti máa ń sọ lórí ní family wa bẹ́ẹ̀ pé 50-50 ni. Ó lè jọ gàté kó má jọ gàté, ìyẹn bẹ́ẹ̀, because kò fẹ́ lùsì dàrósà náà, kò fẹ́ lùsì ààrẹ, kò sì fẹ́ lùsì àdúrà. Ẹ tó ń pariwo pé ẹ ìyàwó Sanwó-Olú kí wọ́n gbà òun, kí kóun gan fúnra ra ẹ̀ kó bọ́ síta ipe ẹ gbà mí, ẹ bá mi wá justice fọmọ òun, ẹ bá mi wá justice fún ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí, ẹ bá mi wá justice fún, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ̀yin abiamọ. Sókè àwọn abiamọ tó ń pariwo, tó ń pariwo, tó ń porúkọ wọn, ṣé táwọn bá pọkọ wọn àbí tí àwọn ọmọ wọn bá tẹ̀lé ọkọ wọn tí wọn ò dìrọ̀ mọ́kọ wọn, ṣé ó lè máa rí wọn pè? Olófo nìyá yẹn, olófo náà ni. Aláàjì, ẹ jẹ́ kí n má gbà yín lásìkò, ẹ jọ.
Alẹ́ Alhaji Quadri, àkúṣe ni àkúṣe àtàárọ̀ ayé bọ̀bọ̀. Mo kí yín o, mo kí gbogbo ara lé o, mo kí gbogbo family QH Radio. Ọlọ́run á máa fún wa lókun àlágbára. Gbogbo ibi tí a fojú re sí tá à ń wá oore lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á ṣe fún wa o. A ní fi àìsàn ló gbà o. Àìsàn kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ kankan nu wa o. Justice tàdé ń wá lágbára Ọlọ́run, a máa rí. Alhaji, ọ̀rọ̀ mi ò pọ̀ lálẹ́. Bàbá Mohbad ni mo ní ọ̀rọ̀ sí. As the moment pé bàbá Mohbad ni mo ní ọ̀rọ̀ láti bá sọ. À ń pe ọ̀rọ̀ yìí lówè, ó ti ní àrònú. Everybody ti ń sọ ọ́ sí. So ó ti tó bí platform méjì mẹ́ta tí mo ti ń gbọ́ tí wọ́n sọ pé this is the right time fún bàbá Mohbad láti sue ìyá Mohbad. Ipò tí ń tarnish image ẹ̀, not once, not twice, kò ṣe kẹta. Pé ètò sọ last year ó heavy. Pé this is the right time fún máa yẹn láti sue ìyá Mohbad fún ìbanilórúkọ jẹ́. So gbogbo èèyàn ti ń sọ. Even ẹni ibi tí mo ti gbọ́ láti ẹni yẹn sọ pé tí bàbá Mohbad bá ṣe lè fold arms ní eléyìí, bó ṣe ń káwọ́rọ̀ sẹ́yìn nígbà tí ìyá Mohbad ń bà lórúkọ jẹ́, pé tó bá ti lè káwọ́rọ̀ lórí eléyìí tí ò gbégbèsè òfin láti fi mú ìyá Mohbad, pé púpọ̀ náà wọn àtàwọn wá justice fún Mohbad máa withdraw. Pé ṣé nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn? Ìwọ ló ń jà fún justice, ló fẹ́ mọ kú tó pọ̀ mọ́ ẹ̀ ní everybody fi rally round ẹ̀. This is not church matter, this is not pastor matter. Gbé pastor lẹ̀, gbé church lẹ̀, gbé sùtánà lẹ̀, dúró tán. Èèyàn ń bá tiẹ̀ jẹ́, òun sọ fún pé onífẹ̀ẹ́. Who does that? Tó wáyé pé bó ṣe fẹ́ ṣe nìyẹn, kúkú lọ gbọ́mọ ẹ̀ kó lọ sí, kó forget about justice for Mohbad. So nǹkan tí mo ní pé kí n bàbá Mohbad lèmi ní mo ní ọ̀rọ̀ fún ọ, nítorí pé ìyá Mohbad ṣe birthday 3 or 2 days after Liam ṣe birthday, Wùnmí náà ṣe tiẹ̀. So wọ́n rí i pé gbogbo ara abiyamọ gidi, abiyamọ tó tọ́, wọ́n kòrò ojú sí ìgbésẹ̀ tó ń gbé. Òun náà fi rán ìyá Mohbad jáde again kó lọ throw speech to throw yẹn. Wọ́n fẹ́ pa àwọn, fẹ́ pàdé, wọ́n fẹ́ pa Liam, nítorí nǹkan tí spending sọ pé tó máa béèrè nǹkan tó ṣe Mohbad kan béèrè lọ́wọ́ àdúrà yẹn ló fẹ́ sáré tákù, ló fẹ́ sáré block kó má bàa wá gbé àdúrà fún interrogation, ló tún fi sáré lọ́tún fi ní kó sáré jáde. Tó tún mọ̀ pé tó bá wọ́ọ̀dì àdúrà, àdúrà wà bold enough láti face judge, láti parọ́, á tú gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Lọ́ fi ní kó sáré lọ sọ fún Mohbad kó sáré lọ ṣe speech tó give yẹn pé wọ́n ń takò àdúrà lọ́nà, wọ́n ń lé wáyé láti ibì kan, òun náà lé wọ́n wá òun káàkiri, wọ́n fẹ́ pa àwọn pé kíní kan kíní kan. Nítorí sáré lọ ṣe nìyẹn. Tí máa yóò bá jáde nísìnyí, I mean bàbá Mohbad yóò bá jáde láti lọ gbé òfin gbé ìyá Mohbad ní this time around, kó forget justice. Oníkálukú ní precious time wọn láti fi ṣe nǹkan gidi. So àmọ́ Mohbad rí náà kò fún wa lówó, kò fún wa kankan, àjẹnu ọlá ẹ̀, but à ń wò pé something must be fishing. N tó ṣẹlẹ̀ sẹ́mọ yẹn nu lé àfẹ́ mọ̀ kí ló má dẹ̀ ṣẹlẹ̀ sí àwọn tó tún kù lẹ́yìn. Nǹkan tó everybody ń dìde fún nìyẹn. Wọ́n dẹ̀ wà pé kò káwọn lára, kó gbàgbé ẹ̀ kó lọ sí ọmọ ẹ̀. Ẹ ṣé gan, ẹ máa bí tó bọ̀.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Alhaji Quadri, ẹ kú iṣẹ́. Àyè gbẹ̀ngbẹ̀, ẹ kú iṣẹ́ o. DJ Babs, ẹ kú iṣẹ́. Ṣẹgbúrò Àdùfẹ́ Akínwè, ẹ kú iṣẹ́. Alhaji, ẹ kú àlejò. Ẹ sì bá mi kí gbogbo QH Radio family, wọ́n kú àfọmọnìyàn ṣe, wọ́n kú iṣẹ́ o. Ọ̀rọ̀ tí ẹni tó sọ, tó kọ lẹ́tà yẹn, tó sọ wípé àwọn tí wọ́n ń support bàbá Mohbad nìkan, òun ni òun lèmi náà fẹ́ sọ sí. Mi ò sọ nǹkan kan tó pọ̀ lórí ẹ̀. Ọ̀rọ̀ kan ṣoṣo ni. DJ Àyégbẹ̀ngbẹ̀ ló lè kọ orin náà. Orin Barrister ni ó ní: báyé ń gbógun ẹ sá máa hùwà re, báyé ń dìtẹ̀ ẹ sá máa hùwà re, àbọ̀ àfàbọ̀ foníṣẹ́ ó ti dá mi lójú, iṣẹ́ ọwọ́ ẹ̀dá ni ó fẹ́ ẹ̀dá là, ayé ń gbógun ẹ sá máa hùwà re. Oníṣẹ́ ọwọ́ ẹ̀dá ni ó gbẹ̀dá là, iṣẹ́ ọwọ́ ẹ̀dá ni ó fẹ̀dá hàn.
Báyé bá ń gbógun, ẹ ṣáà máa hùwà rẹ̀. Àwọn tó sọ wípé bàbá Mohbad ni wọ́n ń support ẹ̀, wọ́n ti da ọ̀hún rú tán. Tó ti yé yín sìn, wọ́n wò pé bíbá ẹ ṣe é dàrú ni. Ṣẹlẹ̀ ẹnikẹ́ni tó bá fẹ́ wá síbí, mo rí pé gbogbo ẹni tó wà lórí platform yìí pátápátá tó dúró ti justice for Mohbad yìí, ẹ mọ nǹkan tí mo máa ń rò. Gbogbo ẹni tó wà lórí kinní yìí pátápátá tó wà lórí platform yìí tó ń béèrè fún justice for Mohbad, àwọn tí wọ́n ń rojọ́, tí wọ́n ń ro ọjọ́ àti sùn wọn, àwọn tí wọ́n ń ro ọjọ́ àti sùn wọn pé àwọn ni wọ́n ń ro ọjọ́ àti sùn wọn pé bí mo bá rántí ọjọ́ àti sùn mi, ẹ̀rù sì ń bà mí o. Bí mo bá rántí ọjọ́ àti sùn mi, ẹ̀rù ń bà mí. Gbogbo àwọn tí ẹ̀rù ọjọ́ àti sùn ń bà náà wà ní KH Radio, tí ọjọ́ àti sùn wọn tẹ́rù ń bà wọ́n, àwọn náà wà lójú, àwọn náà wà ní KH Radio, tí mo sì mọ̀ yìí pé ẹnìkan kan ò ní kábàámọ̀ lórí ìrìn àjò justice for Mohbad yìí. Ẹnìkan kan ò ní kábàámọ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ń bọ̀, a sọ pé kí wọ́n mọ̀ wá. Wọ́n ń bọ̀ pẹ̀lú àdúrà, wọ́n ń bọ̀ pẹ̀lú àfọ̀ṣẹ. Ẹni tí ò bá jẹ́, ẹ bá mi sọ fún wọn, kì í ṣe wàhálà rárá o. Gbogbo ntọ́ bá rí kí wọ́n wí, ntọ́ bá rí kí wọ́n rò sí wa, ẹ bá wa sọ fún wọn pé adùn ó kárí, adùn ó kárí ni, adùn ó kárí ni. Mo wí tán fẹ́ ya mí jẹ́ ń bí, èmi ò ń bá yàn jà. Ẹ ṣé bí wọ́n ṣe ń ṣe ní KH Radio yẹn, ṣé bí bàbá mi bá, èmi ò mọ̀ bá yín jà. Adùn ó kárí, adùn ó kárí. Ẹni tó bá ti fẹ́, adùn ó kárí ni. Ẹni tó bá ń bọ̀ kó mọ̀ bọ̀, àní kó mọ̀ bọ̀. Justice for Mohbad, ìmọ́lẹ̀, justice for ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ làwa ń jà fún. Bàbá Mohbad, mi ò mọ̀ rí. Ẹ̀mi rò pé yìí náà mọ̀ bàbá mi, ò mọ̀ bàbá mi, ò rí rí. Ṣùgbọ́n tí mo bá ti rí kinní yìí, ẹnìkan ó wà lórí kinní tó máa ń wà níbẹ̀ tẹ́lẹ̀, á ní, "Màmá, ṣé kì í sùn ni?" Màá ní mi kì í sùn, mi ì mọ ohun tó dé. Ó ṣẹlẹ̀ sẹ́mi gangan tírú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Mi rò pé bóyá ìrònú báyìí pọ̀ tó báyìí, mi ò mọrú ọmọ náà. Bóyá angel ti ilé ẹ̀ṣẹ̀ àńjọ́rìn tó ń pè ní o, bóyá angel yẹn gangan ni o. Ṣùgbọ́n ẹ torí bẹ́ẹ̀ bá sùn báyìí, ẹ gbà bẹ́ẹ̀, bí ìgbà téèyàn bá fọwọ́ kàn yàn ni, yóò padà jí yín. Ẹ lọ wo status, ẹ lọ wo kinní kí náà máa ń pè léyìí, TikTok yìí, òun ni ó yọjú sí yín bẹ́ẹ̀, òun ni ó yọjú sí yín. Ẹ wà máa kọ justice for Mohbad, tó justice for Mohbad tí mo fi máa létí ibi iṣẹ́, justice, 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 tí màá fi létí ibi iṣẹ́ ni màá máa kọ́. Àwọn ọmọ mi á níṣẹ́ ti múra, àmà ní mò ń bọ̀, mò ń ṣe àwọn kan ní kinní ni mo rí, mo fẹ́ kọ justice for Mohbad because àwọn kinní yẹn ti ń lọlẹ̀, àwọn èèyàn ò kọ nǹkan kan mọ́. Justice for Mohbad, justice.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó.
Lájì, ṣe dáadáa lẹ dé. Àkú ọ̀gànjọ́ àbí àkú àárọ̀ àbí mímọ́ mo ṣe fẹ́ kí n kó àṣekù ọdún ẹ̀mí àṣepúpọ̀ ẹ̀dá káàbọ̀ láti Nàìjíríà. Lájì, ṣe mọ̀ pé ṣe mi, ẹ̀yin náà ti mọ nǹkan tẹ́ ẹ ṣe, so ẹ má jẹ́ ká flog ẹ lọ títí. Ṣe rí ìyá Mohbad, tá a bá ní kò mọ nǹkan tó ṣe, ó mọ nǹkan tó ń ṣe. Bàbá Mohbad nìkan take action. Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá dákẹ́, then it means he is guilty. Àbọ̀n tí mọ kú tó pa ọmọ wọn. Tẹ́ bá rántí nígbà tí bọ̀bọ́ yìí ṣẹ̀ṣẹ̀ jáde láyé, mo ẹ̀ Wùnmí àti Bọ́sẹ̀, wọ́n máa ń ní ẹ̀ tó bá sọ nǹkan tí bàbá Mohbad ṣe, wọ́n máa lẹ̀ wọ́n lóko, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo. Could this be part of it? Bàbá Mohbad, ẹ jáde, take legal actions against Bọ́sẹ̀. Bẹ́ẹ̀ ni, in fact, àwọn tó máa sue Bọ́sẹ̀ pọ̀, because there was a time tó ní Naira Marley ló pọ̀ mọ́ wọn. Náírà, ìjìyà tiẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọ̀tọ̀ ni, but eléyìí tí Bọ́sẹ̀ ń sọ yìí, I think you should sue her too. Prime Boy, òun náà sue Wùnmí àtàdúrà. So àwọn sue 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 ó tò lọ ni. But honestly, Baba Mohbad, this time around you don't need to be quiet except you are guilty. Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí Ìyábọ̀ Òjó, àwọn èèyàn mi ti sọ̀rọ̀, ẹ má bínú gbogbo lé.
Ẹ káàárọ̀ my QH families, ẹ má bínú. Time tí mo wà yìí ni mo fi pé mo ráyè láti sọ̀rọ̀, so kò jẹ́ kí n ráyè kí everybody, ẹ má bínú. Ẹ foríjì mi, ẹ má bínú. Kò ń ṣàfojúdi. Mo kí everybody, I love you all. Ṣé rí justice for Mohbad yìí, bàbá Mohbad ló máa help wa. Bẹ́ẹ̀ ni, àwọn náà máa help wa, so ẹ sọ̀rọ̀ síta, your lawyer needs to do the needful. Tẹ́ bá wò pé ó bímọ fún yín pé ẹ fẹ́ ṣe nǹkan kan, èyí tó ń ṣe yìí ó ti ń pa yín díẹ̀díẹ̀, ó ti ń sún yín mọ́ bèbè ẹ̀wọ̀n nìyẹn o. So ẹ sọ̀rọ̀ sí òkè o, ẹ sọ̀rọ̀ síta, ẹ take legal action, ẹ sue ìyá Mohbad. She should come up with her evidences, because nígbà tí ọmọ ìkọ́kọ́ ṣàìsí, ó ń sọ, òun sọ, Wùnmí náà sọ pé ẹ tí àwọn bá sọ nǹkan tí gbogbo support táwọn èèyàn fún bàbá Mohbad, táwọn bá jáde síta táwọn sọ nǹkan tó ṣe, ìfà àwọn èèyàn máa máa lẹ̀ lóko ni. So àwọn ọ̀rọ̀ yẹn kọ́ máa wò ó sìn pé àwọn ti mẹ́yẹ bọ̀ lápò. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ni o, they should continue voicing out. We want to hear more. Bẹ́ẹ̀ ni, so òru la wà, mo kàn mo ṣẹ̀ṣẹ̀ wo àwọn kìíní yẹn tán ni ọ̀rọ̀ Mohbad gan ó ti fẹ́ dàrẹ́ sí everybody lára. In fact, àwọn ọmọ mi gan, ìyá Mohbad náà pè mí báyìí, and I'm becoming demoralized, but strongly mo believe pé we will get the justice. So Ọlọ́run á ṣe é nírọ̀rùn fún wa, Ọlọ́run á jẹ́ ká ṣàṣeyọrí. Inshallah, a ní takú sọ́nà bí èéfín. Àwọn ọmọ wa wọ́n á yàn wọ́n, àwọn á yàn wọ́n á yanjú. Èyí tó ṣe bàbá Mohbad, Ọlọ́run ò ní fi kàn wá. Àwọn náà ní rírọ́ ẹ̀ mọ́, Ọlọ́run á rọ́ wọn lójú. Ó ti ń dùn, kò ní dùn mọ́. Ọlọ́run ò ní fi sí ọ̀rọ̀ gbogbo wa. Ọwọ́ tó ti ń mú jáde kò ní kan ìsàlẹ̀ àpò. Tó bá kan owó ní ó mú jáde. Èyí tí ó rí mú jáde, Ọlọ́run á jẹ́ ká rí ná ká rí lò. Àwa tá à ń fowó ṣe àtàwa tá à ń fi ara ṣe, Ọlọ́run á san gbogbo wa lẹ́san olóore. Inshallah Rahman. Ẹ bá mi kí gbogbo ilé Alhaji Ayébọ̀bọ̀. Justice for Mohbad, justice for Mohbad, justice for all of us. Àdúrà wa gbà ó dáa.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n ètò lóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣé ń wá ìrí ni o? Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n ètò lóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀.
Ẹ bá fẹ́ polówó.
Yeah, hello Alhaji. Ẹ káàsán o, àti ìsọ̀sán làwọn àmì báyìí. Ẹ kújọ́ mẹ́ta. Ẹ jẹ́ kú bó ṣe ń lọ, ẹ kú ètò. Ọlọ́run máa wà pẹ̀lú yín o, Ọlọ́run máa dáàbò bò yín. Tẹ́ ṣe ń lọ, tẹ́ ṣe ń bọ̀, Ọlọ́run máa dáàbò bò yín àti àwọn òṣìṣẹ́ yín náà. So, n tẹ̀ tí pẹ́ tí mo ti wá bá yín sọ̀rọ̀ díẹ̀ náà, but nǹkan tí mo gbọ́ tẹ̀yìn debate lórí lónìí, because orí YouTube náà mo ti máa ń wò yín anyway. But iṣẹ́ sí number one pé ìyá Esabod sọ nǹkan kan. I don't know why táwọn yẹn ṣe máa ń fún àwọn yẹn ní relevant. Ọ̀rọ̀ wọn ó wà irrelevant sí mi, because ìyá yẹn ò ń ṣe ìyá kan tó fi taratara gbádùn náà. Ó kàn máa sọ̀rọ̀ ṣá. Ìgbà míì máa sọ nǹkan mi tó make sense, ìgbà míì kò ní sọ nǹkan tó make sense. Àwọn àgbàlagbà tó ti máa ń sọ adìẹ mọ́dìí, àbáṣe tó ti máa ń sọ àgbàdo mọ́dìí, àgbàdo mọ́dìí ni tádìí wọn máa tẹ̀lé wọn káàkiri ni. Fúnra ìyá ẹ̀ ti sọ jáde wípé Wùmí, ìwọ ló pa Mohbad. Ó sọ jáde bẹ́ẹ̀ fúnra rẹ̀, ó sọ jáde, and wọ́n dẹ̀ attach Wùmí mọ́ Ọba Lẹ́gùṣì, right? Ọba Lẹ́gùṣì, how many months wọ́n ti sọ̀rọ̀ yìí tí kò sọ kankan bẹ́ẹ̀? Wá wo nǹkan tí n fẹ́ kẹ́ mọ̀ lélẹ́yìí. Of recent tí bọ̀bọ̀ tán lọ arrest yẹn, ṣé àrífàdì náà pé pẹ̀lú audio tó sọ pé pa kí ló pè òun yẹn, pa Ọba Ẹlẹ́gùṣì yẹn ló pè òun. Yes, voice pa yẹn nìyẹn, because nígbà kan tí Bukky Jesse sọ pé ẹnìkan pè òun o, pé ó ń text òun pé káwọn yẹn bóun wo nọ́mbà ẹ̀, kan bóun check nọ́mbà ẹ̀. Amẹ́ríkà lèmi gbé, èmi check nọ́mbà náà, mo rí i pé ah, ẹni tóòtọ́ ó kọ síbẹ̀ pé kíní kan pa to the Ẹlẹ́gùṣì, ó kọ síbẹ̀. Nǹkan tó wà lórí WhatsApp ẹ̀ nìyẹn, nǹkan tó wà lórí WhatsApp ẹ̀ nìyẹn. So mo pe nọ́mbà yẹn, ó gbé. So the same voice tó bá máa yẹn sọ̀rọ̀ lọ́jọ́ yẹn òun ni. Kò ṣe pé bí àmà yẹn parọ́, wọ́n pè ní. Then tí ọbọ̀ bá mọ̀ nípa ọmọ, why tí máa ṣe ń offer àbọ̀bọ̀ yẹn ní owó pé kó name price ẹ̀, èló ló fẹ́ gbà, èló ló fẹ́ gbà, pé àwọn dẹ̀ fún ní opportunity lélẹ́yìí o, opportunity dẹ̀ ní ẹ̀kan ló máa ń wá, ó lè má rí opportunity bẹ́ẹ̀ mọ́. Tí ọ̀bọ̀ yẹn ni pé ẹ̀kan lè ọmọ yẹn máa ń kú, tó bá pọ̀ wọn lẹ́ẹ̀kan lè pín lẹ́ẹ̀kejì. So kánípọ̀ bò mọ anything nípa ọ̀rọ̀ yìí, ọbọ̀ ò ní máa lọ máa make offers fún àwọn èèyàn pé ẹ jẹ́ fẹ́ níye báyìí, jẹ́ fẹ́ níye báyìí. Ọba ti lọ sọ́dọ̀ Esabod ọ̀ bóyá nǹkan sọ pé yàrá àwọn Ìyábọ̀ Òjó, because òun àti Esabod five and six ni wọ́n pé ọba alex jẹ́ kí ẹni kó bá kí ẹ̀yà Esabod báyìí hundred, ó ní many followers tó pọ̀, so ó máa rọ wọ́n máa listen sí i. But like bí ayé òbọ̀ ṣe sọ, ayé òbọ̀ sọ wípé káláwọn ìjọba ń ṣiṣẹ́ ni àwọn náà fún àwọn bloggers yẹn láàyè láti máa sọ̀rọ̀ kó tó wù wọ́n, kó máa dojú ọ̀rọ̀ lọ síwájú, wọ́n tún dà sẹ́yìn padà. Ká ní pé Ọba Ẹlẹ́gùṣì kò ló lọ mọ́. Ẹ lọ wo Photoshop àbí photoshoot jáde tó ń ṣe fún Liam. Sẹ́yìn ò rí pé bí ọmọ bá náà ṣe ṣe ni? Ẹ̀yin ò rí gbogbo wọn tó wà ń bẹ̀ ní background tó fi ṣe, wọ́n gbé ts bẹ́ẹ̀ pé prince abẹ́rẹ́ wọ́n ṣe dress fún ẹ, rí pé ìmọ̀ràn ọmọọba náà mú fún un. Ṣé Mohbad wá láti lè dìlé ọba ni? I don't understand o. Tí wọ́n ti pọ̀ ní alọ́ba, alọ́ba concerned as ọba wà nínú ẹ̀ ni. I don't think they are from royal family. So it's only Ọba Ẹlẹ́gùṣì wá láti royal family. Wọ́n tẹ̀ ṣe tweet ọmọ yẹn nìyẹn. Bọ̀ṣẹ́ ti rí nǹkan tí mo mọ̀ lélẹ̀. The last time tí Mohbad pa mi sọ̀rọ̀, ó ń sọ pé ṣé mo rántí nígbà tí ṣé Ọlọ́run sọ pé òun fẹ́ destroy Sodom àti Gomorrah, tí Abraham wá ń bẹ̀ pé kó jọ pé kó má destroy, kó má kó má destroy ẹ̀, tó sọ pé ok, lọ wá yẹn bíi méjì àbí mẹ́ta tó bá jẹ́ righteous person nílùú tó wà yẹn, pé nǹkan tó ń ṣe máa spare ìlú yẹn nìyẹn. Abraham try, kò réèyàn. Ọlọ́run sọ pé ok, tó bá tiẹ̀ jẹ́ pé èèyàn méjì lórí, òun ò ní destroy ìlú yẹn. Kò rí anybody. Ó sọ fún Ọlọ́run kan sọ pé, "Hey, you guys need to get out because òun máa finá sílùú yẹn." Ó sọ fún mi pé just like pé ẹni tó ready láti máa gbogbo àwọn people ìdẹ́ ń wò yìí, ẹ̀yẹ ṣé ti rí tẹ́ bá ti try gbogbo nǹkan tí ò bá ti work, ẹ máa rí nǹkan tó máa ṣẹlẹ̀ náà. Ṣé Mohbad tó ń lọ káàkiri káàkiri, tó ń lọ sínú àwọn èèyàn, torí pé I believe pé ó ń appeal sí bóyá maybe angel of destruction àbáwọn tó fẹ́ ṣe nǹkan kan, because ọ̀nà Nàìjíríà gan, apart from ọ̀rọ̀ Mohbad, ó ti máa sú Ọlọ́run gan fúnra rẹ̀, because wọ́n máa gbóríṣiríṣi nǹkan. Àmọ́ iye àwọn ẹ̀jẹ̀ aláṣẹ tó ti ta sílẹ̀ tó yẹ pé ó ń ké, tó ń ké sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run máa ń gbọ́ tí ẹ̀jẹ̀ bá ń ké, because ó jẹ́ ká mọ̀ nínú Bible pé ẹ̀jẹ̀ Abel tí Cain ẹ̀gbọ́n ẹ̀ pa, ó ní his blood, òun gbọ́, ó ní his blood cries unto me. Kò yín sìn, ẹ̀jẹ̀ Abel ló gbọ́ tó jábúrò Cain nígbà tí Cain pa. So yìí sìn, ó dàbí lọ́wọ́ kí ó ní, "Where is your brother?" Ó ní, "I don't know where he is." Àbí nǹkan tó sọ kọ́ yẹn ni?
Ṣé the same thing náà kọ́ láwọn ọbẹ̀ Elégùṣì ń sọ? Ta ló pa Mohbad? Àwọn ọmọ ẹ tó pa. Ọ̀pọ̀ pé Wùmí ti sọ pé wọ́n pọkọ òun ni, àwọn kinní kan ló pa, àwọn kàbá kan ló pa. Ṣé kò sọ́ngbà yẹn ni? Ṣé sọ pé bàbá Mohbad ló pa, àbí kò sọ pé kinní kan ló pa? Wọ́n wá sọ story oríṣiríṣi. Gbọ̀ǹkan tèmi fẹ́ kẹ́ mọ̀ lélẹ̀, very soon àwọn pípù yẹn tó bá mọ̀ nípa ẹ máa rí pé àkọ́bí ọmọ wọn náà máa fi di ẹ̀kọ́ ní pọ́nkàn ni wọ́n sùn, wọ́n lọ sọ hospital, wọn àjímọ́ nǹkan báyìí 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 ṣẹlẹ̀, wọ́n máa jí mọ́. Then at that time, time lè máa wà mọ́ o láti máa jókòó, because tíbi iná Ọlọ́run bá bẹ̀rẹ̀, bá ti bẹ̀rẹ̀ báyìí, ó ti bẹ̀rẹ̀ nìyẹn o. And nobody tó lè jẹ́ pé máa ṣe nǹkan tó yẹ pé wọ́n máa lè stop ẹ̀ mọ́, wọn ní dáwọ́ bí yẹn dúró mọ́ nígbà tí wàhálà bá bẹ̀rẹ̀ tán. Gbogbo tó ń parọ́ yẹn pé Ọba Elégùṣì ọmọ kankan pa ẹ̀, gbogbo alárí pọ́nmọ yẹn ló jọ tó yẹ pé lóòótọ́ ni pé nǹkan ló lọ mọ́. Bí ayé bọ̀bọ̀ ṣe sọ, ẹ jẹ́ kí wọ́n sọ́mọ́ ọ̀nà Ọba Elégùṣì, òun náà máa ṣe DNA bó ṣe kó ṣe rí nìyẹn, because wọ́n ti accuse already, ìyẹn dẹ̀ ti kú nínú ẹ̀. Murder case là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Kọ́ Ọba Elégùṣì dúró lórí national TV náà ti máa ṣe ìyẹn òmìnira ẹni tí wọ́n tún àti clarify orúkọ ẹ̀ ní. Ọba Elégùṣì máa dúró, ọ̀bẹ bá bí àbábá Mohbad máa wà ń bẹ̀ tó máa test ẹ̀ jẹ́. Wọ́n dẹ̀ sọ pé wọ́n ní àwọn ò fẹ́ bàbá Mohbad, pé nǹkan ló kọ́ ló bí Mohbad, kí ìyá Mohbad ló wà ń bẹ̀, oníṣàbí Mohbad, kí ìyá Mohbad wà ń bẹ̀, kán swap ẹnu àwọn méjèèjì, kán swap ẹnu kí ló ń pè Liam, kán dẹ̀ swap ẹnu ọba Elégùṣì, kán dẹ̀ ṣe kan tó fẹ́ ṣe. Simple as that. Everybody máa wò ló national TV ní, everybody máa wò ó. Bẹ̀ṣẹ̀ rẹ̀ pé gọ́ọ̀mẹ̀ lè ṣe nǹkan tí ìbínú Ọlọ́run ṣe máa dé nìyẹn, because Ọlọ́run ti fún wọn ní chance, ó ti fún wọn ní enough time for them to bring this justice. Tó bẹ̀ ṣe nǹkan lórí ẹ̀, ẹ máa nǹkan tó máa ṣẹlẹ̀ náà, ẹ máa nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ̀yin kan máa wò pé ah, ní ti wá pọ̀ jù báyìí o, kí la fẹ́ ṣe báyìí o? Because tí ìbínú Ọlọ́run bá dé sórí wọn báyìí, gbogbo wọn ẹ̀ kọ̀ọ̀kan ni wọ́n máa kú tán máa ó dẹ̀ máa affect èèyàn, because sọ́ngbà yẹn pé ẹni tí ó ṣẹ̀ ó máa pín nínú ẹ̀. That's nǹkan tó ń bẹ̀ mí lẹ́rù nìyẹn, nǹkan tó ń bà mí lẹ́rù nìyẹn, because mo mọ̀ tó ṣe máa tí kìnìún ṣe máa bloody tó. I don't know it, because bọ̀bọ̀ yẹn kò ń ṣe ordinary person, kò ń ṣe ordinary human being, màláìkà kan ni. Wọ́n ṣe pa yẹn kò ní jẹ́ kó lọ bẹ́ẹ̀, because wọ́n dẹ̀ sì ń fìyà jẹ bàbá ẹ̀, wọ́n fìyà jẹ àwọn tó jẹ́ pé yes, pé wọ́n mọ kọ́kọ́ nípa ẹ̀, àwọn náà ń fìyà jẹ àwọn tí ò dẹ̀ ṣe, àwọn tó dẹ̀ pọ̀, àwọn gbọ́dọ̀ ṣe nǹkan kan gan, they are working free káàkiri àdúgbò, wọ́n ṣe nǹkan kan fún wọn. Ẹ wo nǹkan tí mo fẹ́ sọ nìyẹn o. Bọ́bá Elégùṣì mọ̀ ń pa yẹn, irọ́ ló ń pa. Ó mọ̀ pẹ̀ dáadáa, irọ́ ló ń pa. Ọlọ́run bá dẹ̀ máa mú un. Ṣé bàbá yín lòun? Ọba ọ̀run wò, ọba ọ̀run dẹ̀ máa fìyà jẹ láìpẹ́ láì jìnnà. Nǹkan tí mo máa sọ fún yín nìyẹn. All right, kẹ́ take care o. Bye.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Ẹ ṣé gan ni, adúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti bá wa dá sí i. People's Opinion a máa dá dúró lápá bí tó bá tún di lọ́la lágbára Ọlọ́run, a tún máa tẹ̀síwájú lórí ètò yìí. Ọ̀pọ̀lọpọ̀ voice note táwọn yẹn fi ránṣẹ́ àti play ẹ̀. Ẹ̀yin tó bá jẹ́ pé a lè play tí yín lè ní, tó bá di lọ́la a máa play ẹ̀. Ṣùgbọ́n ṣá, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gan ni tí ẹ̀ ń tẹ́tí sí wa ní ìkànnì iléeṣẹ́ QH Radio Studio, Accra làwa o, ní orílẹ̀-èdè Ghana. Ẹ kú ìfẹ́ wa, ẹ kú àdúrótì, ẹ ṣeun o, ó dàrú.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jà bá kàn ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ. Ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.